Ìbejì ni mo bí o, àwọn méjèèjì náà ni wọ́n wá lẹ́pọ̀.
Ìbejì lẹ bí, wọ́n wá lẹ̀ pọ̀. Má gbé ojú wọn o.
Bẹ́ẹ̀ni sà.
Ìbejì lẹ bí, wọ́n lẹ̀ pọ̀. Olùgbàlà. Ìbejì lẹ bí. Oṣù wo lẹ bí wọn? Ọdún wo lẹ bí wọn? Wọ́n tọ́ ọmọ ọdún mélòó báyìí?
Oṣù 10.
Oṣù ó ti pọ́ṣù 10 tẹ́ ti bí wọn báyìí. Ṣọ́kọ yín lélẹ́yìí?
Bẹ́ẹ̀ni sà.
Bàbá ẹ pẹ̀lẹ́ sà. Ṣé ẹ bí ọmọ mi yàtọ̀ sí àwọn ọmọ yìí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bí ọmọ mi?
Bẹ́ẹ̀ni.
Níbo náà wà?
Wọ́n wà nílé.
Wọ́n wà nílé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bí àwọn eléyìí ní oṣù 10 sẹ́yìn. That means pé last year lẹ bí wọn.
Bẹ́ẹ̀ni.
October 31st.
October 31st lẹ bí wọn.
Bẹ́ẹ̀ni sà.
Bó ló ṣe jẹ́ bá ẹ gbé sọ́dọ̀ àwọn ọmọ yẹn, ẹ gbọ́, ẹ jẹ́ ṣé wọ́n lè rí, ẹ jẹ́ kó rí ibi ikùn yẹn. Méjì ni wọ́n. Má gbójú wọn, má gbójú wọn, má gbójú wọn, má gbójú wọn torí Facebook. Ó yá, wá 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 sẹ́yìn báyìí, wá sẹ́yìn báyìí. Kó kàn ná sórí àwọn ọmọ yẹn, ná jẹ́ kó rojú wọn. Ẹ ẹ ẹ bàbá, díẹ̀ díẹ̀. Ẹ ẹ tó ti padà? Ó yá, padà sọ́dọ̀ wọn. Màmá, kílẹ̀ ló ṣẹlẹ̀ mà again?
Ìbejì ni mo bí o, àwọn méjèèjì náà ni wọ́n wá lẹ́pọ̀.
Ìbejì lẹ bí, wọ́n wá lẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n lẹ̀ pọ̀. That means pé operation lẹ fi bí wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ah, operation lẹ fi bí wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀mí mímọ́, ta ló mọ màmá yìí? Eré àbọ̀lẹ̀ tiwa mà?
Aremọ.
Aremọlẹ tiwa.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀mí àwọn wòlíì, ẹ wo bọ́mọ yẹn ṣe ń wò tànú tànú. Ó ní kú lórúkọ Jésù.
Jésù.
Ẹ̀yin ọmọ yẹn ní tẹ́ wá ṣe láyé, àkàndá ọmọ nìyí. Ọlọ́run yóò pa ẹ̀yin méjèèjì mọ́.
Àmín Jésù.
Àwọn méjèèjì náà bí lọ́jọ́ kan náà, wọ́n lẹ̀ pọ̀ láti inú ìyá wọn wá. Eléyìí lágbára o. Tí wọ́n bí káwọn èèyàn wò wọ́n níbi ìsàlẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ àmọ́ gbé ojú wọn o, wọ́n gbé ojú wọn o. Padà, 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 pápápá. Ìbejì ni màmá yìí bí, wọ́n lẹ̀ pọ̀. Kí wá náà ní ká ẹ ṣe lọ hospital mà?
Ní operation.
Ẹ jọ, ẹ sọ̀rọ̀ mọ́ mi wà orí ẹ fẹ́ lẹ wá.
Wọ́n lé operation ni.
Operation náà ní kán wá ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní kán wá ṣe operation. Kí wá náà ní ká ẹ mú wá fún operation mà?
Owó ni sà.
Owó náà ní ẹ mú wá?
Bẹ́ẹ̀ni sà.
Èlò náà ní ká ẹ mú wá lóyún hospital?
₦7 million.
7 million náà ní ká ẹ mú wá, 7 million.
Bẹ́ẹ̀ni.
Ìwé tán bí ìwé tán, ìwé ìbíìlì dà tán ní ká ẹ?
Ẹ máa mú padà wá sí ṣọ́ọ̀ṣì lọ́tún la.
Ó yẹ kẹ́ ẹ mú wá náà ká lè mọ̀. Ó yẹ kẹ́ ẹ mú wá wẹ́. Ẹ̀jẹ̀ ẹja, ẹ̀jẹ̀ ẹja fìyẹn lẹ̀ báyìí náà. Wọ́n ní wọ́n ṣe operation fún àwọn ọmọ yìí. Ẹ̀rù Ọlọ́run bà mí, àyà Ọlọ́run fò mí. Ah, Ọlọ́run, ẹ̀rù ẹni tí ò bá bẹ̀rù rẹ ti ya wèrè o. Ẹni tí ò bẹ̀rù rẹ wẹ́, ẹni ẹ ti kú ńgbà tó wà láàyè. Torí iṣẹ́ ọwọ́ rẹ làwọn ọmọ yìí. Gbé ojú wọn wá báyìí, wá dúró báyìí, kó wá wò wọ́n láti ọ̀kan báyìí. Ẹ wo àwọn ọmọ yẹn, ẹ wo àwọn ọmọ yẹn, ẹ wo àwọn méjèèjì. Ẹ̀rù Ọlọ́run bà mí. Facebook, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi fídíò eléyìí lẹ̀ o. Fídíò eléyìí ò ṣe é tamper. Eléyìí nílò àánú. Ẹ má lọ sọ pé wọ́n ti go against kinní kan. Eléyìí ò go against. Àwọn èèyàn gbọ́dọ̀ rí eléyìí. Ẹ dákun, ẹ bá sọ fún Facebook pé kán má tiẹ̀ tamper eléyìí. Àwọn màmá yìí nílò àánú àti ìrànlọ́wọ́. Ìbejì ni wọ́n bí, ó dẹ̀ lẹ̀ pọ̀. Mo àná ni mo rí wọn nu service, ẹ̀rù dẹ̀ ń bà mí. Wọ́n ní kán dúró sí church. À ń ṣe counseling díẹ̀díẹ̀ láti ọ̀sán. Bá tó wá ṣe rí wọn, a ní wọ́n nílò kan dúró torí omijé kún ojú wọn ní àárọ̀. Kí ni ẹ fẹ́ káwọn èèyàn ṣe fún yín? Fúnra yín ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́tẹ́ láàárọ̀ kọ́ lélẹ̀.
Kí wọ́n ràn mí lọ́wọ́. Kí wọ́n ràn mí lọ́wọ́ ni.
Ẹ́?
Kí wọ́n ràn mí lọ́wọ́ lórí àwọn ọmọ yìí.
Kán ràn mí lábì, kán ràn yín.
Kí wọ́n ràn mí lọ́wọ́.
Ẹ̀mí ni wọ́n ràn mí lọ́wọ́ lórí àwọn ọmọ yìí.
Ẹ̀dúró, èmi ni, èmi ni.
Ẹ̀mí bàbá wọn rèé.
Ẹ̀yin bàbá wọn, ẹ̀yin níyà wọn.
Bẹ́ẹ̀ni.
Kí wàá lẹ ní káwọn yẹn ṣe?
Kí wọ́n ràn mí lọ́wọ́.
Ẹnìkan ràn wá lọ́wọ́.
Kí wọ́n ràn wá lọ́wọ́.
Nígbà ìyá ní ràn mí lọ́wọ́, bàbá náà ní ràn mí lọ́wọ́. Ẹ dẹ̀ ṣọ́ọ̀pọ̀ ẹ̀yin lẹ bí àwọn ọmọ yìí?
Àwa.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin lẹ bí wọn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí mímọ́ o. Ẹ ra wẹ́ẹ̀bẹ̀ sáwọn èèyàn kán jọ kán dìde àánú fún yín. Bá a mú fò mí.
Ẹ dákun, ẹ ṣàánú fún wa o lórí ọ̀rọ̀ àwọn ìbejì yìí o.
Kí lẹ náà fẹ́ ṣe, bàbá?
Ẹ dákun, ẹ ṣàánú wa o lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa o.
Abe wá wọlé. Bàbá ẹ dìde, bàbá, bàbá ẹ dìde. Àní ẹ dọ̀bálẹ̀, àní kẹ̀kẹ́ sọ̀rọ̀ ni. Báwo, èèyàn mélòó ló wà ń bẹ̀? Ẹ́ èèyàn 2,000 tí ọkọ̀ dúró ná láti wo ohun tí wọ́n lè ṣe nípa orí ọ̀fẹ́ Ọlọ́run fún yín.
Ẹ ràn mí lọ́wọ́ o, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ẹ́
Ẹ ràn mí lọ́wọ́ o lórí àwọn ọmọ yìí. Ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́.
Èmi náà ò rí eléyìí o.
Ẹ ràn wá lọ́wọ́.
Mi ì rí rí o, mi ì rírú eléyìí o, mi ì rí rí o, mi ì rírú eléyìí. Ẹ dá ẹ wò, ẹ rí pa àti ẹ lè sọ̀rọ̀ jù. Ìrànlọ́wọ́ ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Àwọn ọmọ yẹn, wọ́n ọmọ oṣù mélòó ni wọ́n báyìí?
10.
10.
Ọmọ oṣù 10 ni wọ́n báyìí.
Ẹ tẹ́lẹ̀ bá tiẹ̀ nìkan sọ̀rọ̀ fúnra wọn, wọn lè sọ̀rọ̀. Ṣé wọ́n ti ń ké?
Wọ́n ti ń ké.
Wọ́n máa ń ké. Tẹ́lẹ̀ bá ń ké, bó lè ṣe máa ń ṣe?
Eléyìí ni máa gbá ilé.
Eléyìí ló máa ń gba ilé, yóò máa gba alábàrà.
Eléyìí sùn, eléyìí máa ń sùn.
Eléyìí ò kì í sùn, eléyìí máa ń sùn.
Máa ń sùn.
Ṣó ń gbé láti bẹ̀ yẹn? Eléyìí máa ń sùn, eléyìí ò kì í sùn. Wọ́n á fẹ́ jẹun kọ́, bó lè ṣe máa ń fẹ́ fún ọ lọ́yàn?
Máa gbé wọn báyìí.
Tí a fẹ́ fún ọ lọ́yàn, ẹ máa ń gbọ́n ọ báyìí. Ẹ̀mí mímọ́ o, ẹ wò mí lè wo eléyìí mọ́ o. Ẹ̀mí ẹ̀yin tẹ̀ wá lọ́nà, ẹ jọ̀ọ́, bá wa wò ẹ tètè ṣí àbáyìí. Wọ́n nílò ìrànlọ́wọ́. Èló lẹni wọ́n ní kẹ́ ẹ mú wa?
₦7 million.
7 million. Ọlọ́run aláàánú, ìwọ ló dá wọn o. Ìwọ fúnra rẹ ní ogbóná lọ́wọ́ dìde. A fẹ́ kí ẹ̀yin lovers wa all over the world pé yẹ kú iṣẹ́ ribiribi ẹ̀yin lẹ́ ń ṣe, ẹ̀yin lọ́lọ́run ń lò, kò ní rẹ̀ yín, kò ní sú yín. Ọ̀run àánú yóò túbọ̀ máa ṣí fún yín.
Àmín Jésù.
Eléyìí tó délẹ̀ yìí, ó dẹ́rù bà mí náà o, ó dẹ́rù bà mí o. Ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí. Ṣé ọwọ́ Ọlọ́run ni? Ọlọ́run ló dá wọn. Yes, ó yá, àwọn èèyàn ti ń pè wọlé báyìí. Hello ma. Yes mummy, orí ètò lẹ́wà. Yes ma. Màámi, ó lágbára mà. Ok, ó kọ́ mọ́ ọmọ pè ní conjunction twins.
Conjunction twins, bẹ́ẹ̀ ni sà. So wọ́n máa separate wọn ní bàbá mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe ìyàtọ̀.
Àmín mà.
Jésù.
Support wọn pẹ̀lú ₦50,000.
50,000 ti wọlé báyìí. Ó yá mummy, ẹ ṣé mà.
Ẹ ṣé mà o.
Wọ́n láwọn support wọlé fifty thousand Ẹ máa dúpẹ́ torí Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ẹ ṣé mà o. Ẹ ṣé o.
Kí ló ṣàwọn ọmọ yẹn sọ̀rọ̀?
Ọlọ́run ó ràn yín lọ́wọ́ o. Ẹ ra àánú gbà.
Amen. Ẹ ṣé mummy, ẹ tún ọ̀rọ̀ sọ kẹ́ ẹ gbé àwọn ọmọ yẹn. Ó yẹ yẹ yẹ.
Ẹ ràn mí lọ́wọ́ o. Àwọn ọmọ yìí, ìbejì ni wọ́n, wọ́n lẹ́pọ̀.
Ẹ̀yin lẹ bí wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin nìyá wọn?
Bẹ́ẹ̀ ni.
Bó la ṣe lè mọ̀? Ẹ sọ̀rọ̀ ni.
Ó ní fọ́tò tèmi ni.
Kò ní ìdí mọ̀. Mo kàn ní nǹkan béèrè pé bó ni a ṣe lè mọ̀ ni. Mo mọ̀ pé ìlẹ̀ bí mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ọ̀run àánú yóò ṣí lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọ̀run àánú. Ẹ rawọ́ ẹ bẹ̀bẹ̀ torí àwọn ọmọ yìí, káwọn èèyàn máa wò yín ràn. Kí wọ́n jọ, wọ́n dìde ìrànlọ́wọ́ fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ ṣàánú mi o. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o.
Ẹ dákun, ẹ ṣàánú wa o.
Ẹ ṣàánú mi o.
Ẹ ṣàánú wa o.
Ó dà pé 20 kan ti wọlé báyìí.
70,000, sir.
Ẹ́?
70,000, sir.
Èló Èló ni wọ́n ní kẹ́ ẹ mú wá o?
Ẹ ṣàánú wa. ₦7 million.
Wọ àwọn ọmọ yẹn bá ṣe ń ké, máa ń gbé wọn. Mo bá ṣe ń ké, má gbé wọn jù o. Má gbé wọn jù o, má gbé wọn jù o. Bí ẹ wò, eléyìí tún lágbára o. Eléyìí ní agbára o. Èmi mo máa ń gbọ́ ni mi rírí, mo máa ń gbọ́ ni mi ò rírí láyé. Ẹ máa pè sórí 07054900751. Ẹ máa pè sórí 07054900751. Ọmọ yìí méjì ni wọ́n lẹ̀pọ̀, wọ́n lẹ̀pọ̀ ni. Ah, wò bá ọmọ yẹn ṣe ń wò mí, bó ṣe ń wò mí, àánú wọn dẹ̀ ń ṣe mí. Orí bó ṣe ń wò mí, wọ́n á gbé ẹgbẹ́ ń bíbẹ̀, ẹ bá ṣe aṣọ yẹn sókè. Ah, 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 yé padà. Ah, Olúwa yìí, Ọlọ́run àánú yóò dìde fún yín o.
Àmín Jésù.
Ọlọ́run ràn lọ́wọ́ yóò dìde àánú fún yín.
Àmín Jésù.
Ok, 5,000, ó yá yá.
75,000.
Ẹ máa ṣe 10,000 kan ti wọlé.
Ẹ ṣé sà o.
85,000.
Ẹ ṣé o, ẹ ràánú gbà o.
85,000, sir.
₦85,000. Ó yá.
Ẹ ṣé o, ẹ ràánú gbà o.
Ẹ ṣáà máa bẹ̀bẹ̀ fún àánú tiyín.
Ẹ ṣé o.
Ẹ ṣáà máa bẹ̀bẹ̀ fún àánú tiyín. Ẹ Owó ńlá ni, owó ńlá ni 2,000.
87,000.
Ẹni ẹlẹ́ni, èlò náà ń fún lówó oṣù, ó dẹ̀ tún yọ ńbẹ̀, ó dẹ̀ tún fún yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún yín ₦500.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ràánú gbà o.
Ó yá, wá wò kíní.
Ẹ nílẹ̀ yín o.
Ẹ má dákẹ́ ọ̀rọ̀, ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Lórí àwọn
Orí afẹ́fẹ́ lẹ wà yìí, èrò pọ̀ tó ń wò yìí.
Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí o. Ẹ ṣàánú mi o.
Ẹ ṣàánú wa lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí o. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí o.
Ẹ ṣáà máa bẹ̀bẹ̀, ẹ ṣáà máa bẹ̀bẹ̀, ẹ má dákẹ́ ọ̀rọ̀ sọ. Ṣé mọ́mí yóò mọ̀rọ̀ sọ?
Àní ẹ má dàkẹ́ ọ̀rọ̀ sísọ.
Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
Ẹ́?
Ẹ ṣàánú mi o.
5,000.
Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
Wọ́n ní èló ló left operation?
₦7 million.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí o. Ẹ ṣàánú mi.
Ṣé ẹ kó tó bẹ́ẹ̀ ṣá?
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
Yóò tó bẹ́ẹ̀.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Hello ma.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí o.
Hello, ma.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
Yes sir.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Olúwa ṣe mà sà.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí o. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi o.
Yes, sir.
Ọwọ́ yìí ó mọ lọ òkè o. Ẹ ra àánú gbà o. Ẹ ṣàánú mi o.
Hello, sir, ń gbọ́ sir.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ṣe fún ni, 20,000 ti wọlé o.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú mi.
Wọ́n fẹ́ ṣe operation fún ni sir.
Ẹ ṣàánú mi.
Mò ń bọ̀, ẹ dúró.
112,000.
Ẹ hello sir, mo ń gbọ́ yín sir.
112,000.
Hello, à ń gbọ́ yín sir.
Àyà ọkùnrin ló ń sọ̀rọ̀.
Yes sir.
10,000 naira. 122,000.
Yes sir, à ń gbọ́ yín, daddy.
Yeah, because this is a terrible situation.
Yes sir, yes sir.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ṣé wọ́n ti lọ sí hospital, wọ́n ti ká àwọn ọmọ ẹ lọ sí hospital, wọ́n ti béèrè nǹkan tó máa ṣe fún wọn?
Ẹ dá wọn lóhùn, wọn bí léèrè.
Bẹ́ẹ̀ni.
A ti béèrè.
Ẹ Ẹ ti lọ hospital?
Bẹ́ẹ̀ ni sà.
A ti lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ká àwọn ọmọ lọ?
Bẹ́ẹ̀ ni.
Lọ sí hospital.
Bẹ́ẹ̀ ni.
Yeah, mo fẹ́ béèrè pé ṣé wọ́n fẹ́ ṣe operation fún wọn ni?
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ ṣe operation ni.
Operation wọn.
Bẹ́ẹ̀ ni sir. Ah, time ń lọ, daddy. Hello sir.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ what is going on with them.
7 million ni wọ́n ní kán mú wá lọ hospital, sir.
7 million.
Bẹ́ẹ̀ ni sir, ní hospital. Ah, inú nǹkan.
All right.
Yes sir. Is 0199131544, 0199131544. Don't be scammed. Am I anybody scam yẹn? Àní ó pè kankan, àní PalmPay kankan. We only use GT Bank. 0199131544, GT Bank. Jẹ́ ń gbélé yìí. Ẹ má bá ń wo comment, ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wò, ẹ má jò pẹ́. Kí làwọn èèyàn ń sọ? Bá mi wo comment yẹn.
₦5,000.
Ó yá, máa ṣípò, máa ṣípò.
125,000.
Òun rí ọjà kébọ̀dá.
129,000.
Ó yá, ẹ̀yin tẹ́ ẹ máa sọ pé kán ṣàánú yín lórí àwọn ọmọ yẹn.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
Ẹ máa sọ.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
twenty five thousand.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí o.
25,000.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
Ẹ
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
159
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà.
Hello.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
Ẹ máa
Ẹ ṣàánú mi.
Ẹ ṣàánú mi.
Ẹ ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Hello.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
169,000.
God bless you, ma.
Ẹ ṣàánú wa.
Ẹ jẹ́ n bi yín léèrè, ibo lẹ ti lọ tó ti dáwó fún yín tẹ́lẹ̀? Ẹ má parọ́ o.
Ẹ fresh ni nǹkan mo ti lọ nígbà tí a fẹ́ tí mo
Fresh, kí ló ń jẹ́ fresh?
Ayéfẹ́lẹ́.
Ok, ẹ ti lọ síbẹ̀, ṣèbọn fún ìbọn dáwó fún yín bẹ̀?
Nígbà fẹ́ discharge òun ni.
Ngbà fẹ́ discharge wọn, gbàtẹ́ fẹ́ discharge wọn, ẹ má bínú, ó tẹ̀lú, ẹ má bínú o.
Yóò wọ 1 million.
1 million. Ẹ gbogbo ẹ ti tán?
Ó ti tán. Àkọ́kọ́ deposit ní oṣù.
Gbogbo ẹ ti tán?
Ó ti tán.
So lẹ́yìn ìgbà yẹn, anybody ò ti dáwó fún yín?
Àlọ́bìnrin kan mọ́.
Ẹ ṣúọ̀?
Ọlọ́run.
Torí àwọn èèyàn ń wò yín lọ́wọ́ ẹ fẹ́.
Ọlọ́run, Ọlọ́run.
Ẹ̀hẹ́n.
Àlọ́bìnrin kan.
So ó dà, ó dà, ó jẹ́ lò.
169,000, sir.
₦20,000.
189,000.
Mi ò gbọ́ ẹ o.
189,000, sir.
5,000.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
One ninety four thousand, sir.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí o. Ẹ ràánú gbà. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí o. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Má bá wo comment o.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà o. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. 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 Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Ẹ má sọ dáńtẹ́ mu.
Ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà.
Ẹ ṣàánú wa
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Bàbá yín náà máa sọ nǹkan mi. Ẹ máa ṣàdúrà.
Ẹ ṣàánú wa. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Mò ń bọ̀ báwọn, mò ń bọ̀ báwọn. Ẹ jẹ́ bí kò. Hello, orí ètò lẹ́wà. Yes ma. Yes mummy. Yes mummy. Ah, mi ì mọ bí táwọn mi ò kété ká lọ bá gómìnà wa ni.
Ẹ gómìnà ibi tó ti ìlú tó ti wá, òun ló yẹ kó tẹ̀.
Ẹ̀gbọ́n, mo ní state ẹ ti wá?
Ọ̀yọ́ State la wà.
Ọ̀yọ́ State.
199,000.
Ọ̀yọ́ State lẹ ti wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, ẹ bring it to the notice of the government.
Ó yá, ẹja bring ẹ báyìí.
204,000.
Sí gómìnà wa, bàbá wa, ẹ pè fún wa. Ẹ̀mí ọlá máa gùn. Ó yẹ ká bí àwọn wọ̀nyí wà níbí tí gómìnà wa bá ń rí tó bá fi ránṣẹ́ sí wọn. A fi orúkọ Ọlọ́run bẹ̀ yín. Àwọn èèyàn wà níbí, wọ́n ní ìpèníjà. Àdẹ̀ńbẹ̀yìn nípa orúkọ Kristi, nípa orúkọ Ọlọ́run tí ó dá gbogbo ayé, pé kí ẹ bá wa jọ̀ọ́, kí ẹ jọ̀ọ́ nípa orí ọ̀fẹ́ láti dá sí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ẹ ṣé o, ẹ ṣé o, ó yá, ẹ ṣé, ó yá.
Ẹ ṣàánú mi lórí àwọn ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
10,000
214,000.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà lórúkọ Jésù.
214,000.
Ẹ mọ̀ lọ́rí, ẹ mọ̀ bọ̀rẹ̀ o. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Hello. Yes ma. Yes ma. Mọ̀ bá ń wo comment yẹn bọ̀dá yìí. 20,000.
234,000, sir.
Eh?
234,000.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí o, ọwọ́ yóò máa lò pé o.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Ẹ ṣàánú
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà.
Ẹ ràánú gbà.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà o. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Ẹ rí àánú gbà.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Wọ́n á fẹsẹ̀ wọn rìn.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Àwọn méjèèjì wọ́n lẹ́pọ̀ ni. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ wọ̀nyí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Wọ́n lẹ̀pọ̀ ní o, mò ń bọ̀, mò ń bọ̀.
Àwọn méjèèjì wọ́n lẹ́pọ̀ ni.
Wọ́n lẹ̀pọ̀ ní o, ìbejì ni wọ́n. Wọ́n sọ lẹ́ẹ̀kan pé de wọ́n ní conjunction.
239,000.
Àá máa lọ.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ wọ̀nyí.
Ok, 5,000.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
244,000.
Ẹ ràánú gbà.
Àá máa monitor.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Ẹ wọ àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn, jẹ́ kó wá
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ìbejì ni wọ́n, wọ́n lẹ́pọ̀ ní o. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. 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 Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Ẹ ṣàánú wa lórí àwọn
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Àwọn ìbejì ni wọ́n, wọ́n lẹ́pọ̀ ni. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Wọ́n ti rélò báyìí.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
244,000, sir.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
254,000.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ìbejì ni wọ́n, wọ́n lẹ́pọ̀ ni. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. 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 Ìbejì ni wọ́n, wọ́n lẹ́pọ̀ ni. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. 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 Ẹ ràánú gbà lórúkọ Jésù. Ẹ ràánú gbà. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà. Ẹ ràánú gbà. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
274,000, sir.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà. Ẹ ràánú gbà. Àwọn ọmọ yóò ràánú gbà.
Hello masa.
Ṣé ẹ ti rí owó tí mo send?
Èló lẹ send, sir? Ẹ má bínú, sir.
I send 50,000.
50,000 naira.
324,000.
The Lord bless you, sir. Ẹ ṣé, daddy.
Ẹ ṣé sá o.
324,000.
Ẹ ṣé o, ẹ ràánú gbà, ọwọ́ yín ò mọ lókè o.
324,000.
Ọwọ́ yín ò ní gbẹ.
Ẹ ṣé.
Ẹ ṣé o, ẹ ràánú gbà.
Adúpẹ́ gan, sir. Ẹ máa rí àánú gbà, sir. Yes, Yes, sir.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí o.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. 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 Ìbejì ni wọ́n lẹ́pọ̀ ni.
10,000 naira.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Three what?
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí.
Ẹ ṣàánú wa lórí àwọn
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà lórúkọ Jésù, ẹ ràánú gbà. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí o. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. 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 Ìbejì ni wọ́n lẹ̀pọ̀ ni. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà lórúkọ Jésù.
Ó ga o.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ìbejì ni wọ́n lẹ̀pọ̀ ni. Ẹ ṣàánú wa lórúkọ Jésù. Ẹ ràánú gbà, ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí, ẹ ní sírin. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ wọ̀nyí. Ẹ ṣàánú wa.
Wọ́n jẹ́ kámẹ́rà yẹn súnmọ́ wọn ju o.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà, ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí.
Àmín Jésù.
Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà. Ẹ ràánú gbà. Ibi tẹ́ ẹ̀rọ kànú sí, àánú ò fọ̀hún. Ẹ ràánú gbà. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ṣàánú wa lórí àwọn ọmọ yìí. Ẹ ràánú gbà. Ẹ ràánú gbà, àánú ò fọ̀hún.
Mo ń bọ̀.
Ẹ ṣàánú wa.
Àwọn táwọn yẹn ní à pé kíjọba dìde, kíjọba kó dìde. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin Bíbélì ní ká fi ọláfẹ́ntọ́lá yẹ fún, ní ká má bọ̀ fún àwọn aláṣẹ wa. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin tí ẹ wà lókè, ẹ̀yin gómìnà wa, ẹ̀yin bàbá wa, a tún à ń rọ̀ yín nípa orúkọ Ọlọ́run, nínú àánú tí ẹ̀yin náà wà, nínú orí ọ̀fẹ́ Kristi tí ẹ̀yin náà ti ń ṣògo. A fẹ́ rọ̀ wá pé kí a jọ a fẹ́ sáwọn ni ẹ ṣé gómìnà ní pé yẹn ní ẹ gbé kó speaker o. So we sabi okay, mo kà àwọn comment kan bí báyìí. So we are pleading to the government to please come to their aid. They need help. Dójú àwọn ọmọ yẹn ká máa lọ. So ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́, a fi Ọlọ́run bẹ̀ yín pé kí ẹ jọ̀ọ́, kí ẹ jọ̀ọ́, kí ẹ dìde sí ọ̀rọ̀ àwọn ọmọ yìí. Ọlọ́run
336,000.
Ọlọ́run ò ní dáwọ́ ṣẹ́ẹ̀dù lórí ayé yín.
Ṣé o, ẹ ràánú gbà o.
Ẹ rí àánú gbà.
Àánú ó fọ̀hún lórí ayé yín o.
Kílẹ̀ tó ṣú àjẹkẹ́ mọ ìtàn máa dá ilé ẹ̀kọ́ báyìí.
336,000, sir.
Àánú máa fọ́n, mo gba Ọlọ́run gbọ́.
Jésù.
Kílẹ̀ tó ṣú, kílẹ̀ tó mọ́, oh my God, Ọlọ́run á tuntun fọ́n jù báyìí lọ.
Àmín Jésù.
Mo gba Ọlọ́run gbọ́. Ẹnìkan ló ń send 10,000 sí i.
346,000.
Ẹ ṣé o, ẹ ràánú gbà, ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí o.
Ẹ ràánú gbà o.
Ibi tẹ́ ẹ̀rọ kànú sí, ẹ ràánú gbà bẹ́ẹ̀ o.
Àwọn èèyàn ti ń dìde sí wọn. Àwa táwa náà bá ní link àwọn bàbá wa tó jẹ́ ìjọba lọ́wọ́, ẹ lè bá wa kàn sí wọn, ẹ bá wa kàn sí wọn, ẹ bá wa kàn sí wọn kí wọ́n jọ èló?
356,000.
Kí wọ́n jọ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run kan bá wa dá sí ẹ̀rọ àwọn ọmọ yìí lórúkọ Jésù. Àwọn ẹ̀yin ìjọba wa, ẹ máa lọ sókè, ẹ ò ní wálẹ̀ o. A kí yín fún iṣẹ́ gbogbo tẹ́ ẹ̀ ń ṣe, ẹ ṣé o. So a dúpẹ́ gan. Ẹja ló ṣẹ́jú kan sí i, ẹja ló ṣẹ́jú kan sí i. Ẹ kí lẹ pé?
Comment àwọn
Pé
ní kan sí ẹ̀rẹ̀ dé ọ̀dọ̀ àwọn olórí àwọn alágbára.
Àwọn èèyàn máa rí, wọ́n máa rí. Bí wọ́n bá ń gbá àwọn ọmọ yẹn dáadáa, àwọn èèyàn máa rí. Ó yà yín tẹ́lẹ̀, screenshot ẹ, screenshot ẹ. Ibi lobìnrin ṣì wà di ọ̀la, ibi náà ṣì wà di ọ̀la. Wà àwọn ọmọ yẹn, bójú wọn dáadáa, wà àwọn méjì bọ́ ṣe ń wò, bọ́ ṣe ń wòra wọn. Please, let's support them, please, please, please. Ẹ jẹ́ ká dìde. Case lè critical gan o. A máa bá wọn débẹ̀, á mọ bó ṣe ń lọ ní hospital. Operation bá dẹ̀ wà successful nípa orí ọ̀fẹ́ lọ́hùn, táwọn ọmọ ìwà láàyè nípa orí ọ̀fẹ́ Jésù, á tún wọn gbé, ẹ rí wọn lálàáfíà, ẹ rí wọn lálàáfíà. 0199131544, Ó ní account number tí foundation, 0199131544, 01991 20,000.
376,000.
0199131544, 0199131544.
₦5,000.
381,000, sir.
GT Bank, Gabriel Ademola Musa, 0199131544, 0199131544. Ó ní. Mi rí, àmì ò tí ì rí o. Ta ni ìjọba ti rí jẹun gbé ẹ̀kọ́ lẹ́nu. Hello ma.
₦10,000.
391,000.
Yes, mummy. Jésù ló máa ń ṣe, mummy wa.
Ẹ wo àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní láti fly àwọn ọmọ yẹn abroad because mi ò sọ pé wọ́n lè ṣe irú surgery wọ̀nyẹn ní
Wọ́n lè ṣe Nàìjíríà, wọ́n lè ṣe Nàìjíríà. Ẹgbọ́n wọn ni wọ́n lè ṣe sọ́jú Nàìjíríà. Ẹgbọ́n mo náà ti náà máa ṣe.
Abroad náà wọ́n dà pọ̀.
Ibo lẹ́yìn tí níbo náà ti kọ 7 million fẹ́yìn?
Àwọn ní iye tí ó nà á ṣe passport wọn, ilé àdìgbọ́n rẹ̀ àti àwọn ọmọ ni wọ́n ń lọ.
Ẹ́.
Wọ́n ń travel ni.
Ńbo lẹ pè lẹ́ẹ̀kan pọ́n tó máa ṣe?
Usage la wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àṣẹ kúrò ni.
Síbẹ̀ náà ti lè máa ṣe?
Rárá, ṣe ń bẹ̀ wọ́n ní wọ́n ó travel.
Ọkọ̀ wọn ni wọ́n travel.
Lè ṣe operation yẹn ní Nàìjíríà.
Wọ́n ní wọ́n lè ṣe operation ní Nàìjíríà. Mummy wa, mummy wa, mummy wa,
Ní US.
Mummy wa, ṣe ẹláìdí àyè tó ń ṣe ní ọ̀hún yẹn?
Mi ò like the tó ń ṣe, but that operation, I doubt if they can actually do it in Nigeria. So ẹ jẹ́ kó make inquiries dáadáa kó ṣe lè fly wọn abroad. Kó mọ after.
Wọ́n ní kọ́mí kan bọ́ ṣe lè fly àwọn abroad. Ẹ ṣé mà, ẹ ṣé mà. Kí ṣé wọ́n kí náà sọ fún yín lọ tútù?
Wọ́n ní wọn ò lè ṣe é.
Ẹ́.
Wọ́n ní wọn ò lè ṣe pé wọ́n gbé
401,000.
Wọ́n ní wọ́n gbé wọn lọ travel ni.
Ẹ́?
Wọ́n ní wọ́n gbé wọn travel ni.
Wọ́n ní wọ́n gbé wọn travel. Ẹ wàá sọ̀yún fún mi tẹ́lẹ̀ pé wọ́n gbé wọn travel.
Ṣé ẹ mọ̀ pé gbogbo wìrìwìrì wìrìwìrì ń bẹ lára ni.
Ẹ́? Wìrìwìrì ń bẹ lára.
Ah, mo ẹsẹ̀ ń gbádùn díẹ̀ díẹ̀ ni.
Ah.
Ẹsẹ̀ mú rìn lọ sí usage tí mò ń rìn bọ̀.
Ẹ́?
Ẹsẹ̀ mú rìn lọ.
Ẹ pẹ̀lẹ́. Tógun bá pọ̀ jù, ìyẹn ọlọ́mọdé yóò sì wí. Ẹ pẹ̀lẹ́, bàbá.
Yes, sir.
Ẹ ṣé, mummy wa, dúpẹ́ mà.
Yes.
Another thing, sir.
₦5,000.
406,000.
Ọ̀ya, ẹja ẹ máa pò wọlé zero. Wá gbé nọ́mbà yẹn báyìí. Àwọn tó fẹ́ pè, gbé nọ́mbà yẹn báyìí, gbé nọ́mbà yẹn. Hello, tani? Hello ma, orí ètò lẹ́wà. Dámi lóhùn, dámi lóhùn. Fi bójú, fi bójú, ẹ fi bójú, ẹ fi bójú. Ẹ jẹ fi ẹ gbé sẹ́yìn, ẹ fi bójú yín. Very good. Ó yá, ẹ wá sẹ́yìn báyìí, ẹ wá sọ́dọ̀ mi báyìí. Ẹ̀yin kọ́ ìjókòó yín.
Yeah. Kó lókè.
Àwọn nọ́mbà tẹ́ tún lè pèsè rèé torí case ẹ̀. Àwọn nọ́mbà tẹ́ tún lè pèsè rèé. Ẹ máa pè é, ẹ máa pè é, ẹ máa pè é, ẹ máa pè é, ẹ máa pè àwọn nọ́mbà yìí. Àwọn nọ́mbà tẹ́ tún lè pèsè rèé. Àwọn nọ́mbà tẹ́ tún lè pèsè rèé. Àwọn nọ́mbà tẹ́ tún lè pèsè lélẹ́yìí. Ó yá, ẹ kọ àwọn nọ́mbà yẹn lẹ̀. You can call to this number. Àwọn nọ́mbà tẹ́ tún lè pèsè rèé.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.